Mo rò pé tí má tiẹ̀ máa wá èèyàn kàn mọ́ rú.
My dear.
Yes, ah.
Báwo ni, báwo mo ṣe rí?
Ẹ máa mú rẹ ẹ rẹ ẹ ìwọ náà ń jáde ni. Ó wà ókè, wà ókè, wà ókè.
Níbo lẹ́yìn lọ?
Irú ìbéèrè wo nìyẹn? Nígbà tó ń sapọ̀dà orí mo múra báyìí níbo mo lọ rí ìwé lọ́wọ́ mi.
A ní ẹ bá jẹ́ ọ̀rọ̀ sísọ, òun nǹkan tá a dẹ̀ fi ń kọ yín nìyẹn. Àwọn náà dẹ̀ máa fi bú níta máa kọ yín nílé. Ẹ bá jẹ́ ọ̀rọ̀ sísọ, níbo lẹ́ ń lọ?
Báwo ló ṣe ń ṣe bí òpònú báyìí? Ṣé mo ẹ̀sẹ̀ jáde lọ sọ́tẹ̀ lójú ẹ ni? Ah, irú obìnrin wo lélẹ́yìí? Ṣé èmi àtẹ́jọ́ wá di jákujàku? Orí wáyé lọ́wọ́ mi. Ó bẹ̀rẹ̀, ó ń béèrè kínní. Èmi kan tẹ́ kí n bèrè ibi tó ń lọ, tó ti róde lọ, abóyọ̀dẹ fẹ̀ lójú.
Ẹ ṣe máa ń ṣe báyìí, mo sọ àsọfún fọ́ọ̀rẹ́ mi fẹ́ ṣe wedding. Òun ló dẹ̀ best mi.
Nígbà tèmi jí lẹ́gbẹ̀ẹ́ láàárọ̀ yìí tí mo jí ní táìmù tọmọkùnrin tó bá fẹ́ sinmi mọ́ jìnnù. Àbóde mo fẹ́ lọ ni mo jí aago 5.
Ẹ wẹ́dẹ̀ ní ẹgbẹ́ dẹ̀ ń pariwo mọ́ mi, èwo ló fẹ́ fa gbogbo yẹn gan? Kí ló dé gan-an?
Ṣé o wá ń pariwo mi padà
Ẹ̀dẹ̀ ń pariwo mọ́ mi, mi ò pariwo mọ́ yín, mò ń sọ̀rọ̀ ni. Nǹkan lè máa dùn mí kí n má sọ̀rọ̀ sóbi ṣe yín ni.
Ọ̀dà, má bínú, má bínú o.
Ẹ̀dẹ̀ jí 3:30 a.m., ṣé kí n jí pẹ̀lú yín?
Má bínú, mo ń lọ sí, mo fẹ́ lọ defend the project kan.
Project wẹ̀rẹ̀wọ̀lẹ̀ ń different ẹ̀ ní sọ fún mi, ìyàwó ẹ̀ ni mo jẹ́ tó bá mọ̀. Ìyàwó ẹ̀ ni mo jẹ́ tó bá mọ̀, kí ló dé wàá máa ṣiṣẹ́ òní máa fi lọ̀ mí? Kí ló dé gan-an, mòmú ló gbé sílé ni?
Pépélé
Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, báwo tẹ̀ máa ń ṣe bí ẹgbẹ́ wọn nìkan ló lọ́pọlọ? Táwa náà bá tiẹ̀ lọ́pọlọ, aṣáà lọ́pọlọ díẹ̀.
Ah, ah.
Á dẹ̀ lè contribute sí nǹkan tó ń ṣe.
Ah.
A gbọ́ pé Yorùbá ni mo study in school. Ṣé ìyàwó mi pẹ̀lú Yorùbá kò lọ́pọlọ?
Mo tún ráyọ̀. Mo tún ráyọ̀, èmi ló dàrọ̀ lẹ́gbẹ̀ẹ́ Dákun, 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 dákun.
Ṣé yẹn jẹ́ kí n sọ̀rọ̀? Kí ló dé gan-an? Ló dé?
Igbó lèmi àdéhùn di special adviser tó máa advice mi lórí iṣẹ́.
Báwo ni mi ṣe ní advice ẹ?
Ṣé nǹkan kan àjọ kan sukù ni?
Jayọ̀lá.
Ó lọ sukù, ó lọ ṣe.
Ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Ìyàwó kílẹ̀ sọ?
Ó fẹ́ mi ní sùlọ́kà ní, kì í ṣe pé polybag mo fi kẹ́rù wá sínú ilé.
Ara ilé ẹ̀ mọ́ gbà mí ni. Ó lọ sukù, ó sọ di Yorùbá, mo lọ mo ṣe ọ̀rọ̀ ọba náà regional planning. Kí ni èmi àtẹ́jọ́ wá dẹgbẹ́ tó bàbá mi ṣe nígbà tí mi sàpọ̀dà tí mo ṣe?
Ẹ̀yin ará ilé o, ẹ mà dẹ̀ gbà mí kẹ́ o. Ọkọ wo la máa ní tó ń ṣiṣẹ́ tí ò dẹ̀ ní sọ pé kíyàwó ẹ̀ kò dá ṣiṣẹ́? Wọ́n á máa sọ fún mi ìyàwó ẹ̀, my dear, olówó orí mi, sweetheart, ibi tó kù sí ibi iṣẹ́ rẹ̀, nǹkan tó kù nínú àdẹ̀dẹ̀ lóhùn pé ọkọ mi o, àlẹ́ nobody o, báyìí ni kẹ́ ṣe ṣe, báyìí ni kẹ́ ṣe má ṣe.
Èyí ó dàbí àtẹ fáwẹ́lì tájọ máa sọnù ilé.
Ó nìyẹn, a máa wí wíwí ẹ̀ ní jẹ́ ká sọ.
Ó ń bẹ lára ẹ̀.
Ọlọ́run ìjọ ló ń jẹ́ ká ẹ ní bá bankrupt ẹ̀ ní gbé wálé wá bá mi. Gbogbo tó dẹ́ sọ tí mo dẹ́ kànú fáìlì nǹkan tí mo mọ̀ ní.
Gbogbo tọrẹ ní ẹ bẹ́ẹ̀ni ẹ lọ sọ tí ò dá bí ní bá ń cross inú ilé yìí, ìwọ ló forí.
Ó tí ẹ lé ní ó lé ní because list àwọn nǹkan tí mo fẹ́ rà lóṣù ìpò mọ̀ pé mo dẹ̀ fi ní 2.5 ọ̀dẹ̀ bí ẹ̀dá kó má fún mi.
Ìwọ ní ọkọ̀ rọ́ọ̀sì kúrò nílé
Ọ̀tọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn.
Ìyá
Ṣùgbọ́n nǹkan tí mo sọ fẹ́ jẹ́ kí n máa bẹ́ẹ̀ já síṣẹ́ ẹ̀.
Jẹ́ káwọn ẹgbẹ́ ẹ̀ tán máa ń bá wa dá sọ̀rọ̀ ìjẹ́ kan sọ fún ọ. Bẹ́ẹ̀ nìkan bú ọ ń jọta tó lórí wọn bẹ́ẹ̀ tó fà lásọ, bẹ́ẹ̀ nìkan bú ọ tó kà á, dandan sọ fún ara ilé ẹ̀gbọ́n. Ṣé ìgbà wo lè máa tìyàwó mi dẹgbẹ́ pé èmi o mo ṣe ọ̀bánà regional planning, iṣẹ́ tèmi, iṣẹ́ òṣèlú ni à ń jalè káàkiri. Ó ṣe Yorùbá àtẹwáfẹ́wẹ́lì ẹ̀ mọ̀ kán lọ́kọ́ mọ́ sùkúù. Ó wá ní kẹ́mi ò jókòó, kẹ́mi máa sọ fún pé ọ̀dà ìyàwó mi o, ìyàwó mi o, báyìí láṣẹ ṣe o, ẹ̀ ká máa lọ báyìí. Ẹgbọ́n, kí ló fẹ́ bá ń dá síbẹ̀?
Ẹ Jayé aláṣọ rẹ̀, ẹ̀yin ará ilé ẹjọ́, nítorí Ọlọ́run. Ọkọ wọn ní pé obìnrin àti ọkùnrin wọn máa wá má ṣe kí ni wọ́n á di ẹyọ kan. Òun ò rí mi gẹ́gẹ́ bí ẹran ara ìjáre àtomi ra ẹ̀. Ó ní ò jẹ́ kó máa fi business ẹ̀ lọ̀ mí. Tó bá jẹ́ èèyàn ọkùnrin tẹ̀ wálé tẹ́ ẹ ní ọpọlọ tẹ́ ẹ̀ dàbí ọkọ ti tèmi. Mo mọ̀ pé ẹ máa fi business yẹn máa fi sọ, ẹ máa sọ fún ìyàwó yín lé. Bẹ́ẹ̀ ni.
Èmi ló sọ pé mo ò lọ́pọlọ.
Mi ò sọ pé ò lọ́pọlọ, mò ń sọ fún àwọn tó lọ́pọlọ níta tí wọ́n dá sí ni.
Àǹtí Bímpé Adéoyè, ẹ̀yin lẹ bá ń lẹ́ni mọ́ ìsì lè kó yóò kó kó nílé lọ́sẹ̀ yìí. Èmi ò lọ́pọlọ, wọ́n ṣàjẹ́ ń lọ kí n dé.
Bro Bukky, ẹ̀yin lẹni kí n má ti fún ní divorce paper, if not má ti jáwèé fún ẹ. Àwọn tó mọ yìí níta ń pè mí.
Àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan wá ní your days and number. Ọ̀rọ̀ mi ò lè jù bẹ́ẹ̀ lọ. Wàá gbọ́ rẹ̀, wàá gbélé gbọ́.
Ẹ má dẹ̀ gbà mí lọ́wọ́ ọmọkùnrin yìí o. Kọ́kọ́ ṣe business kó má sọ fún ìyàwó. Ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sétò yìí o. Ṣé mi ni mo jẹ̀bi ni àbóhun ló jẹ̀bi? Ta ló jàre nínú àwọn méjèèjì?
Ará ilé.
Ká máa bí pé kí lọkọ mi ń ṣe kí má lè sọ pé ibi tó kù sí tó ń ṣe rèé.
Ó dàbí eré ni kì í ṣeré.
Àbí?
Ó dàbí àwàdà kì í ṣàwàdà. Ọ̀rọ̀ yìí ń dánú lé mi irú. Àwọn ọkùnrin mi gàrú wá pọ̀. Dádì ẹ̀ gbàgbára alẹ̀ kí lẹ̀ ṣe sẹ́nìkan lẹ́kọ̀ọ́ sí pòfẹ́sọ̀ ni.
Wọ́n dá o.
Ẹ wà pé torí ẹ máàkì ń fáìlì, ẹ máàkì ìwé lọ, ẹ pé ìyàwó yín kó panu mọ́. Ẹ pẹ̀ tiẹ̀ nílé pé báyìí báyìí, ẹ dákun, ẹ bá dá sọ̀rọ̀ yìí. Só tọ̀nà àbí kò tọ̀nà? Ẹ̀yin gbogbo ṣánẹ́ẹ̀lì tẹ bá mọ̀ náà ni ẹ bá wa fi dá sí i. Jáde wá lórúkọ tèmi jẹ́ ọmọ àbàtíjáde ẹ̀mí alólódù bí yèrè. Ìyàwó mi rè for the mean time tí mo bá tí ì lé ta lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ tún jọ rí wa. Sọ fún ara
Mo tún rà lórúkọ mi, ọmọ Iléṣà, ó dàbọ̀.